Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ̀. Èèyàn kan ní ó tiẹ̀ pè mí, ó wá ń fẹjọ́ ọ̀rẹ́ ẹ̀ sùn mí pé ibi tó yẹ kí òun ti lọ yá owó, pé ó pe àwọn tí òun fẹ́ yáwó lọ́wọ́ ẹ̀ pé kó má yá òun. Pé kíní ẹ̀ dẹ̀ bí òun nínú. Wọ́n á ní ṣé ó ti béèrè lọ́wọ́ onítọ̀hún yẹn? Ó lóun ò tí béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní the first thing, mistake a máa ń ṣe ni pé a máa ń sweep a lot of things under the carpet. Mo ní kó béèrè lọ́wọ́ onítọ̀hún yẹn bí ó lè ní reason tó fi sọ pé kó má yẹ. Tí reason bá wà genuine, take it like that. Ọlọ́run ò fi oore ẹ sí ọ̀dọ̀ àwọn onítọ̀hún yẹn nìyẹn. Because nǹkan tó bá jẹ́ tìyàn kò lè kọjá yàn. But tí reason ò bá wà genuine, that means pé you have to be careful for that kind of friend. Nǹkan tí mo sọ fún yẹn. Oore níwọ̀n tòótọ́. Ọlọ́run máa mú wa, Ọlọ́run máa yẹ ká ṣoore ṣe. But àwọn kan wà tó yẹ pé tó bá fẹ́ ṣe nǹkan through wọn, àwọn ló máa takò ẹ̀. Ó ti ṣẹlẹ̀ sí mi rí, kì í ṣe èmi náà directly, ó ti ṣẹlẹ̀ sí ọkọ mi rí. Tó jẹ́ pé ó fẹ́ lọ ṣe nǹkan kan, ọ̀rẹ́ yẹn sọ pé, "Ah, nǹkan yẹn kò máa ṣe é ṣe o. Abẹ yẹn pọ́n." Ó ṣáà discourage ọkọ mi. Later la gbọ́ pé ibẹ̀ lòun náà ti ṣe nǹkan yẹn. Some people are like that. Ìkà ènìyàn nìyẹn nígbà míì, ìkà ni wọ́n. But Ọlọ́run máa fi oore wa síbi tó máa ní wá lára. Ìgbà míì, Ọlọ́run ò fẹ́ kí wọ́n ṣoore fún wa ni. Because wọ́n kọ́ má ba ṣìrègùn lọ́jọ́ iwájú. A lot of times, Ọlọ́run máa ṣínà fún yàn, á jẹ́ kó ṣoore yẹn fún rẹ, á jẹ́ kí ọ̀nà là fún rẹ. So you are not obligated to say thank you to them because àwọn kọ́ ló ṣoore yẹn fún ẹ. But a lot of times náà, ká má dá àwọn èèyàn lẹ́bi. Bí ṣe sọ síwájú, oore níwọ̀n. Some people, oore ló máa ṣe fún wọn, ibi ló máa fi gbà o. Because a lot of times, wọ́n á ní kí wọ́n lè máa sọ pé wọ́n wá èèyàn níbi iṣẹ́. You introduce your friend or family member síbi iṣẹ́, àwọn ló máa ṣe ẹ́ níbi iṣẹ́ tó yẹ pé wọ́n lè fààyè ọkọ̀ lose iṣẹ́ yẹn, ó ṣẹlẹ̀. That's why sometimes a lot of Nigerians wọn ò kì í fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Naija ẹgbẹ́ wọn. Àwọn míì máa tẹ̀ tún fi spiritual, wọ́n á tún fi kún. Bí ṣe gbọ́ nìyẹn, kò ṣẹlẹ̀ sí mi rí o. Wọ́n á ní wọ́n dà kan sórí chair ara wọn, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe gbá, which èmi ò rí rí. Wọ́n ló máa ń ṣẹlẹ̀ láwọn ìlú mi, Ọlọ́run máa mú wa. That's why a lot of people, wọ́n máa ń wà careful láti sọ pé kíyàn lọ ṣe nǹkan kan níbi kan níbi tó ti mọ̀. But some people, tó bá sọ pé kó lọ ṣe nǹkan yẹn, they will take that thing for granted. Wọ́n lè má ṣiṣẹ́ yẹn bí wọ́n ṣe yẹ kó ṣe. Èèyàn ti mú èèyàn wá sọ́dọ̀ mi rí pé kí n gbéṣẹ́ fún un. Mo fún un ní owó, ó sá lọ ni. Kí la fẹ́ sọ nípa ẹ̀ tó mú wá? Ṣé mo fẹ́ sọ nípa ẹ̀ tó mú wá yẹn, ó mọ̀ nípa ẹ̀, àbó òun ló wu ìwà inú ẹ̀? So ńgbà míì, èèyàn ò lè mọ nǹkan tí èèyàn fẹ́ ṣe nígbà míì. But the only thing pé ká máa listen sí ọkàn wa. Nǹkan tí ọkàn wa bá ní ká ṣe ní ká máa ṣe. Èyí ò sọ pé kí èèyàn má ṣoore o, but mo sọ fún onítọ̀hún, mo ní béèrè lọ́wọ́ onítọ̀hún yẹn. Because o mọ̀ bóyá ẹni tó sọ̀rọ̀ fún ẹ, bóyá òótọ́ ló tiẹ̀ ń sọ. Wọ́n ti rẹ́ lòmíì tó fẹ́ gbéṣẹ́ fún, tọkàn fi yẹn kẹ́wọ́ ni pé, à, lágbájá ló sọ pé kó má gbéṣẹ́ fún ẹ. Because tí èèyàn bá introduce ẹ sí iṣẹ́ tó tún ní kó má gbéṣẹ́ fún ẹ, nǹkan míì wà ńbẹ̀ nìyẹn. But Ọlọ́run jẹ́ ká ṣoore ṣe. Don't take people for granted. Torí pé o sọ pé kó lọ ṣe nǹkan, ó wá jọba lé wọn lórí, o fẹ́ kó máa bọ́ ẹ, o kì í ṣe Ọlọ́run o. Bẹ́ẹ̀ kí èèyàn má fẹnu bà tọmọlàkejì ẹ̀ jẹ́, bí ó ká má wà láyé yìí. Ìgbà míì àti gbàgbé. Nǹkan.
Tá a ṣe burúkú yẹn á wá come to visit us. Ó lè má visit us, kó visit ọkọ wa àbí aya wa, àbáwọn ọmọ wa ńkọ́, àbáwọn ọmọ ọmọ wa ńkọ́. Ẹ má yẹ ká ṣèkà. Nǹkan tí a bá fẹ́ kó ṣe fún wa, ẹ má yẹ ká ṣe fún ọmọlàkejì wa. Ẹ má yẹ ká fẹnu dí oore ọmọlàkejì wa. Ẹlòmíì wá introduce ẹ̀ sí iṣẹ́ náà. Wọ́n ní kó débi iṣẹ́ ní 10, a máa dé ní 12. Kí ló fẹ́ sọ sí yẹn? Ọlọ́run máa mú wa ní ṣoore ṣe. Peace out rẹ o.